Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá lé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Eléyìí ó ní agbára tó pọ̀. Wọ́n ní àwọn agbésùnmọ̀mí wọ́n ń dúnkokò wípé àwọn fẹ́ ju àdó olóró sí National Assembly. Eléyìí ó ní agbára pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní pé ẹ jọ̀ọ́ o, tí wọ́n bá fẹ́ ju àdó olóró yẹn, ẹ àní kán má ju àdó olóró, ṣùgbọ́n ẹ make sure wípé ọjọ́ tẹ́ ẹ bá máa jù pé Princess of Senate kò sí ńbẹ̀. Táwa ni Princess of Senate? Nígbà tá a wá lọ síwájú, tá a wá lọ sẹ́yìn, wọ́n ní Senator Natasha ni o. Àwọn olólùfẹ́ Senator Natasha, wọ́n ní pé Senator Natasha nìkan ni ó jẹ àwọn lógún níbẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni yòókù kan bá a lọ. Eléyìí ó lágbára. Lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn agbésùmọ̀mí ni o, wọ́n fẹ́ juná sí National Assembly. Wọ́n ń gbèrò, wọ́n ń dúnkokò wípé àwọn máa ju àdó olóró sí National Assembly sẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ẹ máa bá mi ká lọ. Terrorist threatens to bomb National Assembly. According to the news, the chairman of the House of Representatives Committee on Internal Security, Honorable Garba Ibrahim Mohammed, has disclosed that terrorists have issued threats to bomb the National Assembly complex. Naija News reports that Garba made the revelation on Tuesday during a public hearing on a bill seeking to establish a legislative security directorate designed. Now, according to the news, majority of people though have actually been reacting. Eléyìí fi hàn wípé kò ń ṣe eré pamọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní ọ̀gbẹ́ni Honourable Garba Ibrahim Mohammed, òun ló fi eléyìí tó fi tó wọn létí ní àpéjọ tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday, ìyẹn ìní nìyẹn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, òun ni ẹ ti gbọ́ yẹn. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo pé tó bá máa ṣẹlẹ̀ kó tiẹ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Princess of National Assembly, Princess of Senate, ẹ jọ̀ọ́, ẹ make sure pé ọjọ́ tí kò ní wá lẹ máa ṣerú ẹ̀. Lọ́wọ́ yìí, oríṣiríṣi náà ni à ń gbọ́, oríṣiríṣi awuyewuye ló ń lọ. They are closing in. Yoruba man go soon retire the whole of Nigeria service chiefs. Okay, alright, so this one has been said by Izia Kevin. Now, oh please, can they go on, but on a date that the Princess of the Senate is not attending plenary? This has been said by Geo Expert Limited. Okay, that's so strong. Are the honorable afraid of the alleged threat? Whatever is the credibility of the threat, feel the palpitation ordinary Nigerians are being subjected to by the fallout of your ever increasing abdication of your check and balance roles in the dispensation. All right, this has been said by Abdullahi K. Idris. According to Chima Ukwu says, and I quote, "Simple, they should call them, negotiate with them, said deputy senate and then minority leader to them, okay, then send the rest of Iran for training. After all, our NAS, particularly the Red Chamber, is a comedy house." All right, that's so serious. Well, Christian lawmakers should watch out for the day all their Muslim counterparts are out for Salah. They should be careful to know who comes in and then with what. Terrorists are Muslims, and then the Muslims in the National Assemblies can willingly aid their colleagues by Christians who are there. Before you insult me, insult Honorable Garba Ibrahim Mohammed. Okay, that's so serious. You are not far from the truth. Ẹ̀yin ọmọ èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìlú, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ti ní wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ń dúnkokò ní o Láti ju àdó olóró sí National Assembly. And irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn kan máa ní pé, ah, tí irú nǹkan báyìí bá lọ ṣẹlẹ̀, ìlú parun nìyẹn o. Gbogbo ẹ̀ ti wá bàjẹ́ tán nìyẹn o. Ah, ó máa ṣe o. Nílùú tó lọ́ba tó níjòyè, ṣó yẹ kí àwọn èèyàn máa gbèrò irú nǹkan báyìí in the first place? Ṣùgbọ́n nígbà tí kankan gbogbo àwọn nǹkan ò lọ déédéé, bẹ́ẹ̀ ni, nígbà tí àwọn nǹkan ò lọ déédéé, wọ́n ìpípànìyàn lọ́tùn lósì. In fact, ó ti wá dàbíi pé gbogbo ẹ̀gan pàápàá jàre, ẹ wo nǹkan tó bá wọ̀n yín ni kẹ́ ẹ ṣe fúnra yín, àbí ó tiẹ̀ ti wá sú wa. Láìpẹ́ là ń gbọ́ táwọn kan ń pariwo wípé ẹ wo, tọ́ bá fẹ́ pa gbogbo ọmọ ìlú, kán pa gbogbo ọmọ ìlú, ó ti sú wa, wàhálà wọn gan pọ̀, wàhálà wọn pọ̀. Ó máa ń ṣẹlẹ̀ nígbà tí gbogbo ẹ̀ bá ti dojúrú, kò yé yín. Irú àwọn nǹkan báyìí ó máa ń ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ bá ti dojúrú, tó fi jẹ́ pé tó jẹ́ pé táwọn èèyàn bá ti wò pé wọ́n ti rora wọn pin pé àwọn ìjọba yìí kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe tán lè ṣe tí gbogbo ẹ̀ máa fi da, ó yé yín náà. Irú àwọn nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Àwọn kan tẹ̀ ti pariwo síta pé ẹ wo, tẹ́ ẹ bá máa pa wọ́n, ẹ pa wọ́n dànù, wàhálà wọn ti pọ̀ jù, bí láti ibẹ̀ lọ nǹkan máa ṣẹnu re. Eléyìí ó lágbára. Lọ́wọ́ yìí, gbogbo àwọn tí wọ́n ń pariwo pé ó tẹ̀ ti sú wa, ẹ wò, kó kálukú máa lọ ń lọ ẹ̀, bóyá at the end of the day bí nǹkan tó máa tún wá ṣẹlẹ̀ gbẹ̀yìn gbẹ̀yìn nìyẹn o. Kí olúkálùkù kó gbalé bàbá ẹ̀ lọ, because gbogbo ẹ̀ tẹ̀ ṣe ń lọ yìí gan, ó tẹ̀ ti tojú sú everybody, àbí? Ojoojúmọ́ kò sọ́jọ́ kan tá à ní gbọ́ àwọn ìròyìn burúkú. Eléyìí tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ń dúnkokò yìí, ẹ má lọ fi ṣeré o, nítorí pé ó lè lọ ṣẹlẹ̀. Tẹ bá lọ sùn para, ó lè lọ ṣẹlẹ̀. Ẹ máa wò ó ti yín. Èèyàn kan tẹ̀ jáde, ó ní pé ẹ wo àwọn mùsùlùmí tó wà láàárín wọn tó jẹ́ wípé wọ́n ń bá àwọn agbésùnmọ̀mí ṣiṣẹ́, pé àwa afurasí wọn. Bẹ́ẹ̀ ni, afurasí wọn. Látìgbà tí wọ́n máa ti mú àwọn agbésùnmọ̀mí tán, máa ní pé ẹ wo, repentant ni wọ́n o, ẹ jẹ́ kí wọ́n máa lọ ń lọ wọn. Repentant ni wọ́n. Àgbáyé láti mọ̀ pé wọ́n ti da àwọn kàńdá sínú ìrẹsì. Irú àwọn kan báyìí kò lè yé má ṣẹlẹ̀, àbí kò ṣe má ṣẹlẹ̀ náà. Wọ́n náà fẹ́ juná, wọ́n fẹ́ ju àdó olóró sí National Assembly, so that kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn kan wà tó yẹ pé wọ́n tẹ̀ fẹ́ gba ìjọba náà, tí wọ́n ti mọ̀, wọ́n ti farabalẹ̀ wípé ìyà tẹ́ fi jẹ wá yìí ti pọ̀ jù. Bí gbogbo ẹ ṣe ń lọ, ẹ̀ka kúkú da gbogbo ẹ̀rú. Ah, ó máa ṣe o. Nílùú tó lọ́ba tó níjòyè, ẹ̀ẹ̀kan kúkú da gbogbo ẹ̀rú, ẹ̀ẹ̀kan fọ́ tútú. Bẹ́ẹ̀ ni o, ariwo tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń pa rèé. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní o. Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Ó dàbọ̀.